But ó mọ̀ mí dáadáa. Mo ní mi ìmọ̀ yín, mo pe ríwo ìyá, mo pàná bí mo pe Jésù kó rí ibi trust mi. Mo sá àrọ́ rárá ń sọ̀rọ̀ ni o, èmi náà dẹ̀ ń rọra ń sọ̀rọ̀ toró ní kí n má pariwo sókè.
Dá lóhùn.
Ọ̀nà òkè ẹ̀kan náà ó wá sàfọ ẹ̀nà sí àwọn yòókù bí ìgbà táwọn ẹlẹ́ran bá sọ̀rọ̀ yẹn, wọ́n jáde, ó kọ ẹnìkan ṣoṣo lọ́ọ̀kan. Ó ní wọ́n á gbé gàrí kan wá láìpẹ́ yìí. Ó ní ká mọ̀ mú gàrí yẹn o. Ó ní kí n kàn tọwọ́ bọ̀ lásán, kí n má jẹ́ kó mi ẹ̀ ṣe mistake kàn wá lẹ́nu, ká rọra fi style fi ra ẹnu.
Ìyẹn ni tó ń béèrè pé iṣẹ́ mú òun yẹn.
Bẹ́ẹ̀ ni.
Òun ló ń sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa.
Bẹ́ẹ̀ ni. Ó ní tí mo dẹ̀ ṣọ́ ọ̀pá bí mo lábúrò mi ni.
Ẹ̀yin náà bá ṣe bẹ́ẹ̀.
Wọ́n ṣà lọ, wá pẹ́ sá, wọ́n wá padà wá, wọ́n gbé gàrí yẹn wá. Gàrí tí wọ́n á gbé wá yẹn, bọ̀bọ́ yẹn náà tún tẹ̀lé wọn wá again. Ó bá gbé gàrí torí glass cup wọ́n fi gbé àwọn gàrí yẹn wá fún wa, bọ̀ wọ́n fi síbí sí àwa gbé. Ó wá gbé méjì, ó wá gbé wá bá wa. Bẹ́ẹ̀ lẹ́nìkan wọlé ní akí ni àwọn yẹn ń ṣe ń bẹ̀ yẹn. Ó ní òní ìdí wa ni òun fẹ́ lọ gbé wa fún customer òun, torí customer òun nídìí ọjà. Gbogbo ó ní ó yẹ ṣe bí mo ti ṣe.
Láì ṣe màálù.
Àṣà àtọwọ́ bọ̀.
Ìyàyé.
Bọ̀bọ́ yẹn wọ́n ní ẹjọ́ ṣe fẹ́ tẹ̀lé àṣà àtọwọ́ bọ̀ àrọ̀rà fi. Ó ní àwọn ìjùmọ̀ ẹ̀ bọ́ sí wa lẹ́nu. Ó ní ìdẹ̀ntàn bá ti bẹ̀rẹ̀ pé ta ló lóyún nínú wa, ó ní kí n náwó o pé mo lóyún. Mo ní òkè, mo ti gbọ́. Ó ní ìrìyàṣọ́ táwọn yẹn bá ṣe iná nìkan á dàbí mo mọ̀. Mo ní mi à mo ní ẹ̀kan lè bìlífù mi ní ìmọ̀ yìí. Àwọn èèyàn ogún bẹ́ẹ̀ ni wọ́n ń pariwo, wọ́n ní rárá o, àwọn ò mu gàrí o, àwọn ò mú o, ebi ò pa wọn o, àní ẹ bá wọn pa àwọn fámìlì wọn. Bó ṣe bẹ̀rẹ̀ bí máa yẹn ṣe bẹ̀rẹ̀ ìkejì, bó ṣe bẹ̀rẹ̀ sí ní ná wọn, ó bẹ̀rẹ̀ sí ní ná everybody nìyẹn. Wọ́n wá ní bọ̀bọ́ kan náà wá wọlé, ó ní kí ló dé tẹ́ fi ń ná wọn? Ó ní wọn mú kinní, àwọn ní ká mú gàrí náà, wọn mú gàrí ni. Ó ní kí ló dé tẹ́ fi ń ná wọn? Ó ní kọ́mọ́nà ní ẹ̀yìn náà mú bí ó ṣe méjì ẹ̀ ṣáàmù kálukú sátọ̀ ọ̀bọ̀ wọn mú, àwa náà dẹ̀ ṣe bí wọ́n ti ṣe. So wọ́n ṣáà sùn, kò wá pẹ́, gbogbo wọn ṣáà jáde síta, everybody jáde síta, kò sẹ́ni kankan lọ́dọ̀ wa mọ́. Kò ju 2 seconds lọ́ọ̀kan, àárẹ̀ àwọn yòókù wa tí wọ́n ti ń gbárí, wọ́n ti ń sùn.
Tí wọ́n ti ń pòbí tó ń forí gbára wọn.
Bọ̀bọ́ yẹn wà ń sọ wípé ẹ̀wọ̀, ẹ jẹ́ káwa náà ṣe bọ́n ti ní ká ṣe. Àwa náà wá ń ṣe bíi ìgbà táwa ń sùn àforí torí mo sáà paná ojú kan, mo fi kan ríran, mo ń paná ojú kan, mo fi kan ríran. Everybody sá sùn léra wọn lọ. Èmi náà, àwa náà ti sùn lórí ara wa, àwa méjèèjì, àwa náà ti fẹ̀gbẹ́ léra wa bí ìgbà tá à ń tó gba sáàsì bí ìgbà tá a sùn. So ó wá pọ̀ sí, kò wá dúdú bí ìṣẹ́jú 5, gbogbo wọn kàn pọ̀ dé lẹ́ẹ̀kan náà ni. Wọ́n pọ̀ dé, wọ́n sọ pé ẹ̀tí ẹ̀ lé agídí ẹ̀ wá ń sunkún, ẹ̀ wá ń sunkún kan, tún bẹ̀rẹ̀ èdè, wọ́n tún sá tún bẹ̀rẹ̀ èdè ní sísọ. Àwọn méjèèjì sá tún bẹ̀rẹ̀ èdè ní sísọ. Àbẹ̀ǹbẹ̀ mo yá díjú tán. Nígbà mo rí pọ́n ti pọ̀ tán, mo ṣáà díjú mi tán pátápátá, mo sáà ṣe bí gbàtà sùn. Wọ́n bá mú kinní, wọ́n sáà fi ń gbá wa lórí, gbá wa lára, gbá wa lórí, gbá wa. Wọ́n dọ́dọ̀ wa, wọ́n gbá wa lórí, wọ́n gbá wa lára, gbá gbogbo ẹ̀. Gbogbo wọn sáà jáde lọ. Láfíà gbà tán ṣe tán, kò wájú bíi 5 minutes, 5 minutes, everybody kàn jí ni. But everybody ò mọ tí ṣe mọ́. Ojú everybody ti dá, everybody ti calm down, àwa náà ti calm down. Bọ́n ṣe ní ká ṣe, bọ̀bọ̀ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi, ó ti ẹ̀ mọ react yẹn ṣe débi pé ẹ̀rín gan ti fẹ́ pa mí, but mò ń lo option yẹn kí n ṣáà mọ́ rìn ẹ̀rín yẹn torí àpérọ̀rọ̀ là wá, torí kí ní tó fi gba yẹn tiẹ̀ tí ń rún mí nú. Aṣá àkọmọ àti mo ti calm down. Bọ̀bọ̀ yẹn wá ní kí lorúkọ wa, ń bẹ̀rẹ̀ nítorí tó lọ́ọ̀ fi sèfù wa ni wípé tá mọ ìbéèrè táwa náà máa dáhùn ni pé àwa kọ́ ni wọ́n kọ́kọ́ face àwọn tí wọ́n pọ̀ yẹn ni wọ́n kọ́kọ́ face lọ́wọ́. So wọ́n wá ní kí lorúkọ wa, kálukú bẹ́ẹ̀ ń dárúkọ wọn lọ. Everybody ò mọ tí wọ́n ń ṣe mọ́. Àwọn èmi náà dúró bí ìgbà tí mi mọ́ àti bọ̀bọ́ yẹn a dúró bí ìgbà tá àmọ́ tá à ń ṣe mọ́. Wọ́n béèrè orúkọ mi, mo ní Sẹ́kìnà tún Sùrájú orúkọ mi, mi dẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Mo fún wọn ní fake name. Ẹnì kejì mi, bóyá orúkọ ẹni, bóyá ó ṣànídàyọ̀ kínní kan, ó dárúkọ ẹ̀. So later àṣà wà ń bẹ́ẹ̀. Bọ̀bọ́ yẹn wá, wọ́n wá níta ló lóyún láàrin wa. Mi kọ́kọ́ náwó, bọ̀bọ́ yẹn wọ́n ṣáà fi ọwọ́ gún mi pé kí n náwó. Wọ́n níta ló lóyún náà, mo ṣáà náwó pé mo lóyún. Ní à ibi tí wo tiẹ̀ mọ bímọ sí ló wà, àwọn yòókù ẹ̀ nìyẹn. Àwọn dókítà ń bọ̀ wá tọ́jú yín nísìn, àwọn nọ́ọ̀sì wọ́n ṣáà ń bọ̀ wá tọ́jú yín nísìn. Yìí pé how many months lóyún tí mo ní? Mo ní ó ṣẹ̀ lé lóṣù 2 ni. Wọ́n ní à abájọ tí òfin hàn, oyún ọlọ́fọ̀ ọ̀rọ̀ ni. Mo ní ó ṣẹ̀ wípé ó ṣẹ̀ṣẹ̀ lé ní 2 months ni. Wọ́n ní à oyún ọlọ́fọ̀ ọ̀rọ̀. Wọ́n à ń béèrè orú ibi tí kálukú ti wá. Wọ́n béèrè lọ́wọ́ bọ̀bọ̀ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́. Mo ní àti Port Harcourt làwọn ti ń bọ̀. Mo ní àti Ìsẹ́yìn ní èmi náà ti ń bọ̀. Mo ṣáà dúró bígbà tí in anything. Bọ̀bọ̀ yẹn wá sọ fún wọn wípé ó sàpà àwọn yòókù pé kí wọ́n dóde òun.
Mi mọ nǹkan mìtàn jọ sọ ipò òun bóun fẹ́ lọ gbé kíní ìfọ̀n customer òun, ipò òun nídìí aláboyún tí oyún ò tí develop, òun dẹ̀ nídìí kóró méjì, ìyẹn nǹkan ọmọkùnrin méjì, ipò nídìí ẹ̀, ipò tẹ̀ tún wá jẹ́ ọmọ ìyá kan náà, òun sì rí irun ajé lára wọn. Bẹ́ẹ̀ ni.
Pé ó fi work yanyan.
Bẹ́ẹ̀ ni, kò fi work yanyan ni. Wọ́n ní àjẹ́ yanjú wọn bì báyìí. Ó ní rárá, òun ò ní yanjú wọn bì báyìí, pé ní tó ń gbé lọ fún last time, yípe ṣe ní complain, níṣẹ́ ló ń complain. Then tó ń bá dẹ̀ kó ilé lọ sí ní fresh fresh, òun wà wòru complain tó máa complain torí ó jẹun lówó. Ó ṣàkó wa sórí bike, káṣámọ̀ fọ̀rọ̀ gùn, ó ṣàkó wa sórí bike. Òun náà sọ pé ó kù sọ́wọ́ wa nígbà tó ń tú chain ẹsẹ̀ wa. Ó ló kù sọ́wọ́ wa o, ó kù sọ́wọ́ wa o.
Bẹ́ẹ̀ ṣe bọ́nù.
Bá a ṣáà ṣe bọ́ ṣàgbé wa lórí machine, ó ṣà ń gbé wa lọ, à ń padà àwọn yòókù lójú ọ̀nà tán jọ ágíù. Ìyẹn kan tiẹ̀ fún mi ní igi lẹ́yìn, ó dùn mí bọ̀ tí mo fara mọ́.
Nígbà tẹ wá bọ́ bó.
Aṣáàbọ̀ aṣáàjẹnugbó ní ká tètè mọ́ gba ọ̀nà báyìí lọ, ibi táwa yìí risk o, ó léwu gan o. Bọ̀bọ̀ yẹn ò ṣá, bọ̀bọ̀ tí wọ́n jọ kó wa, bó ṣe sọ̀kalẹ̀, kò tiẹ̀ dúró wò mí lẹ́yìn mọ́. Ó ṣà ń lọ ni, mi mọ́ ibi tó yà sí, kò tiẹ̀ dúró pé woman táwọn jọ ń bọ̀. Ó ní bó mo ṣe bó lè ṣe fẹ́ pé.
Hello? Hello, ta ló wà bẹ́ẹ̀? Ò ń gbọ́ yín.
So bọ̀bọ̀ kò tiẹ̀ dúró wò mí lẹ́yìn, mo ti fi mí lẹ́. Mo ṣàfi style yọ kí ní búra. Ó ní ẹ tiẹ̀ mú fóònù lọ, ó yẹn tètè pé daddy yẹn, tètè pé wọ́n. Mo wá pé wọ́n báyẹn ló mi mọ ibi tí mo kọ́ ọ̀gá ló tiẹ̀ kọ́kọ́ wọlé ń gbọ́ ìyá kọ́ daddy wá wọlé. Mo ní ẹ̀ ló mi mọ ibi tí mo wọ́n ti já fóònù gbà nìyẹn. Ó ní ẹ̀ ló ẹ tètè wá gbé wọn bí báyìí o, ibi tí wọ́n wà yìí léwu o, òun gan risk láìpẹ́ òun tí mọ ibi tóun ó ti bára òun, ká tètè mọ́ lọ o. Mo ṣáà ń lọ nù gbó yẹn, mò ń lọ, mo ṣáà já abúlé kan. Abúlé tí mo ajá báyìí, abúlé mẹ́rin ni. Mo ní ẹ, mo bá woman kan bẹ́ẹ̀ tó ní ìwọṣọ wọn bàtà aṣọ mi, ọrùn mi ti yá. Mo ní ẹjọ́ Ọ̀yọ́ ni mò ń lọ. Ó ní ibo níjọ́ yóò dá Ìbàdàn. Ó ní òun ò mọ ibi tí ń jẹ́ Ìbàdàn, ní ẹ jẹ́ kó ń pe bàbá wa. Ìgbà tó máa fi wípé bàbá dé, mo sàtún sá ní gbogbo mọ̀ ṣe pé ara wọn ni.
Bẹ́ẹ̀ ṣe bọ́nù, ó ní ká gba ìpè bíi abẹ́ méjì àbí mẹ́ta. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ pè, ẹ pè sórí kẹ́jẹ́ àbèrè ọ̀rọ̀ kẹ́jẹ́ àjọba obìnrin yìí yọ̀. Kí ni tẹ́ ẹ fẹ́ sọ? 08035730346, 080. Ẹ̀yin tẹ́ ń wò wá, ìyá Ọ̀yọ́ wà ń bí, ajá tó relé ẹ̀kọ́ tó bọ̀ ní káàkiri kú oríire. Nọ́mbà tẹ́ fi pè wá òun ló wà lójú wòran yín yẹn, 08035730346, nọ́mbà tí ẹ lè fi pè, tí ẹ fi béèrè béèrè lọ́wọ́ ìyá Ọ̀yọ́ tó. Ó lágbára. Gbogbo ọjọ́ tẹ́ ẹ lò kó tó di pé Ọlọ́run kó yín yọ nínú ewu yìí, ó tọ́jọ́ mélòó?
Ọjọ́ 3.
Ọjọ́ 3.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí wá ní àwọn aráalé ń kọ́, ọkọ yín, àwọn ọmọ, bó o lára wọn ṣe rí?
Everybody wọ́n ti dìdàkudà, wọ́n ti lọ report on police station. Even daddy wa ní ẹ̀jẹ̀ ríru, kíní yẹn tí kò lára wọn báyìí, the station yẹn tí kò lára wọn tó ń pè tí nọ́mbà ò lọ, wọ́n ti lọ report on station. Wọ́n ti ṣe everything, wọ́n ti wá, wọ́n ti pé gbogbo àwọn family, torí ọmọ bíbí Iléṣà gangan ni mí.
Nìyí.
Torí àwọn family, àwọn brother mi náà ti ń bọ̀ wá sọ́yọ́ pé kí ló ṣẹlẹ̀, irú tó ṣẹlẹ̀.